Ìgbọràn ó máa sàn ju ẹbọ rúrú lọ. Ẹ bá mi sọ fún gómìnà kan tí ń jẹ́ Dàpọ̀. Àsáàbù àná tí kú àná tìrí àlókà àtàkù ànájìrí èlémi. Mi ò fẹ́ mọ tẹ́ ẹ gbójúlé ní kọ̀kọ̀. Arán mi sí yín ni níwájú ọba bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Òní ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run ọba májẹ̀mú òwí. Ẹ lọ tẹríba níwájú Ọlọ́run. Ẹ lọ tẹríba níwájú Ọlọ́run. Ìmọ̀ kan ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ó lè jẹ́ ìpalára. Ṣùgbọ́n Olúwa ní kẹ́ ẹ lọ dìdí ìjáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́ nítorí ogun tí ẹ kò rí tí Ọlọ́run tó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. Gómìnà mẹ́ta ni. Anadi Elimi. Mo lálàá. Mo rí arákùnrin kan, olóṣèlú ẹ̀ lójú àlá yẹn, ṣùgbọ́n fúnra rẹ̀ ló para ẹ̀ nínú àlá tí mo lá. Òkìkí yẹn dẹ̀ wá gba gbogbo ìlú kan. Ó dàbí pé bí ẹni tí a gba nǹkan ní ọwọ́ ẹ̀ tí ó wá wò pé ayé ti tán, níbo lòun fẹ́ gbégbà níwájú ọba tí máa jí ìfún ní ọjọ́ kan náà ìkẹyìn. Ìjì kan jà lórílẹ̀‐èdè. Ìran yìí ìran gbogbo ayé ni o. Afẹ́fẹ́ ìjì ń yí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ ń ṣubú níwájú Jehovah Adonai. Níwájú ọba tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn. Ìdílé mẹ́ta kan wà tó ṣe pàtàkì fún, tó ṣe pàtàkì fún. Nínú àwọn ìdílé mẹ́ta yìí, ìdílé gómìnà orílẹ̀-èdè yìí ń bẹ ńbẹ̀ tí ó ṣe pàtàkì fún láti kún fún baba ńlá àdúrà. Mo fi ọ̀run ṣe ẹ̀rí. Kì í ṣe àdúrà orí ahọ́n o. Mo rí ìdílé mẹ́ta, ìdílé mẹ́tẹ̀ẹ̀ta gómìnà ni wọ́n. Kì í ṣe gómìnà orílẹ̀-èdè yìí nìkan o. Ìgbọràn ó máa sàn ju ẹbọ rúrú lọ. Ẹ bá mi sọ fún gómìnà kan tí ń jẹ́ Dàpọ̀. Àsáàbù àná tí kú àná tìrí àlókà àtàkù ànájìrí èlémi. Mi ò fẹ́ mọ tẹ́ ẹ gbójúlé ní kọ̀kọ̀. Arán mi sí yín ni níwájú ọba bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Òní ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run ọba májẹ̀mú òwí. Ẹ lọ tẹríba níwájú Ọlọ́run. Ẹ lọ tẹríba níwájú Ọlọ́run. Ìmọ̀ kan ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ó lè jẹ́ ìpalára. Ṣùgbọ́n Olúwa ní kẹ́ ẹ lọ dìdí ìjáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́ nítorí ogun tí ẹ kò rí tí Ọlọ́run tó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. Gómìnà mẹ́ta ni. Gómìnà orílẹ̀-èdè yìí àti gómìnà Mákindé, mo fi ẹ̀mí mímọ́ ṣe ẹlẹ́rìí. Kí gómìnà Mákindé gbàdúrà gan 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 gan. Ìdágìrì aburú tí ààyè pé ayé ti tẹrí ìjì ẹ̀ bá kò ní gbéra láti dìde. Ẹ má fúláàgì o, ẹ má fúláàgì nítorí kínkín nínú ọ̀rọ̀ Ọlọ́run kan kò ní lọ láì má ṣẹ níwájú Ọlọ́run ọba àti ènìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Ó ní àrà ń sán, atẹ́gùn ń fẹ́, ìjì ń jà kò gbé wa lọ.
Ìjì máa gbé àwọn kan lọ, ìjì fẹ́ gbé àwọn kan lọ. Níṣe ni kẹ́ dìde, ṣe ni kẹ́ dìde àdúrà tí àwẹ̀ láti paná ìjì. Níwájú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ kí ìdílé Àlí lọ jáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́ pẹ̀lú oyin, iyọ̀, ṣúgà. Ìdílé Àlí, mi ì mọ̀ wọ́n. Àlí, Àlí ni mo gbọ́, ìdílé Àlí, Mr and Mrs Ali, ẹ gbé oyin, ṣúgà, iyọ̀, ẹ lọ dúbà bá ńlá ọpẹ́. Torí ọ̀gbẹ́lẹ̀ ayé ẹni pabidà sọbídire tó sọ ibi àkọọ́lẹ̀ ibi inú ayé àkọ́bí, ó dẹ̀ sọ dire. Níwájú Ọlọ́run ọba àti ènìyàn, níwájú ọba tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn, ìdílé Àlí ni Àlí. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa o, kí ilé tó ti dúró kó má bàa ṣubú, kí ohun tí àwọn kan rò pé àwọn ti ṣe ní àṣeparí kó má bàa ṣubú. Àṣẹ àti agbára kan tí ń bẹ nínú Òṣùmàrè ó máa jáde. Ìran yìí kì í ṣe ìran Lagos State nìkan, kì í ṣe ìran Nàìjíríà nìkan, ìran àgbáyé ni. Tí àṣẹ Òṣùmàrè yìí bá jáde, ògo tá a pa fìtílà rẹ̀, iná rẹ̀ dẹ̀ máa tàn tó máa dìde. Mo gbọ́ pé ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ ká flaga, ẹ má flag, ẹ má flag, ẹ jọ̀ọ́ nítorí títọ́ Ọlọ́run, mo fi ẹ̀mí mọ́ bẹ̀ yín, ẹ má flag, ẹ jọ̀ọ́, ẹ má flag, flagger, ẹ jọ̀ọ́ nítorí títọ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́. Níwájú ọba tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn, níwájú àmì òróró yàn. Mo gbọ́ pé ẹ jẹ́ ká gbàdúrà yìí. Gbogbo ojú tí ń wo nǹkan aláyọ̀ tí ó celebrate lé lórí, tí ìgbìmọ̀ tí máa ń ti ayọ̀ ṣubú ní kọ̀kọ̀ tí wọ́n ti dúró dè, iná ọ̀run máa jó wọn dànù lágbára tí Ọlọ́run bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́. Ọ̀rẹ́ obìnrin méjì, ẹ fẹ́ mú àwọn ọmọ yín kẹ́ ẹ so wọ́n papọ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, àkọọ́lẹ̀ wọn ò rí bẹ́ẹ̀ o, ẹ má so wọ́n pọ̀ o, ẹ má so wọ́n papọ̀, àkọọ́lẹ̀ wọn ò rí bẹ́ẹ̀. Ẹ yọ̀ǹda ìwọ ọ̀tọ̀ lọ́kùnrin yẹn, ẹ jẹ́ kí ọmọ ọkùnrin yẹn, ẹ jẹ́ kó mú àyànfẹ́ tó fẹ́ láti ìta. Torí tí adùn bá bẹ̀rẹ̀ láàrin àwọn méjì yìí, korò ló máa parí ẹ̀. Níwájú ẹ̀rí ọlọ́lá tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn. Níwájú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ á gbàdúrà yìí, torí àtẹ́lẹwọ́ labálà ò mẹ́ni tó kọ́. Ọ̀gbélé ayé ẹni tí máa ń pa kádàrá ènìyàn dà. Gbogbo ẹni tó lóun ó pa kádàrá ẹ̀ dà sábúrú, orí ayé máa nà wọ́n. Mo rí àgádágodo ńlá, àgádágodo ńlá tí a fi ti ìṣerere kan pa. Mo dẹ̀ rí àgádágodo náà tó déédéé ṣí níwájú mẹ́ta lọ́kan tí máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn. Májèlé máa rìn. Ah, Jehovah Adonai, ẹ̀rí ọlọ́lá ó Jehovah. Májèlé máa rìn, májèlé tí kì í ṣe ń pé lágbájá ló fún jẹ, tàmọ̀dù ló fi jẹ́. Májèlé inú afẹ́fẹ́ tà láti ṣọ́ra lọ́pọ̀lọpọ̀ fún nǹkan jíjẹ àti nǹkan múmú. Májèlé tí kì í ṣe pé èèyàn kan ló pa á níwájú ẹ̀rí ọlọ́lá. Ìgbìmọ̀ Sátánì kan dìde. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé, gbogbo àgbáyé, ilẹ̀ yìí o, ìlú òyìnbó, káàkiri gbogbo àgbáyé, ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde ìfura, ká dẹ̀ dìde àdúrà. Ìgbìmọ̀ Sátánì kan dìde láti máa pa ìlú lẹ́kún.
Bí aburú ṣe máa ṣẹlẹ̀ ní ìlú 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 káàkiri níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n ń wọ́ tí kì í ṣe ìlú kan. Ariwo yé ẹ gbà mí. Ọlọ́run onímájẹ̀mú máa tẹrí ẹ̀ bá. Gbólóhùn tí mo gbọ́ rèé. Bàbá ní kò nàró níbi tó gbé wà, mo fi ẹ̀mí mímọ́ ṣe ẹ̀rí, mo gbọ́ ni. Onímájẹ̀mú ní nàró níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Àkànmọ́lẹ̀ ògo ìlọsíwájú tí a kànmọ́lẹ̀ nínú ayé mi àti ẹ̀. Ọwọ́ agbára dẹ̀ ń fà á dìde. Àkànmọ́lẹ̀ tí a fi ń dá àyàn dúró bí omi adágún. Àkànmọ́lẹ̀ má lè lọ wájú, má lè lọ ẹ̀yìn. Àkànmọ́lẹ̀ tí a fi ń fìyàn sí ojú kan. Onímájẹ̀mú ní òun fà á kúrò níbẹ̀, òun dẹ̀ fà á dìde níwájú ẹ̀rí ọlọ́lá. A kọ ènìyàn kan sílẹ̀ ní orílẹ̀-èdè kan, ayọ́ jìgà ní ipò kan, ọ̀run ni a ó ránṣẹ́ pé sàrọ́kà ó mọ̀ dábìdó àlà. Olókìkí olórúkọ kan, olókìkí olórúkọ kan tá a rò pé kò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Májẹ̀mú ni wọ́n máa ránṣẹ́ pé ó máa kàn, ó fẹ́ kàn nínú ọdún yìí, ipò yẹn fẹ́ kàn nínú ọdún yìí níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Má jẹ́jà dìde, dìde. Nǹkan kan wà tó yẹ kó ti gbéra dìde, nǹkan kan wà tó yẹ kó ti tó ẹ ní ọwọ́ tí a sì dá nǹkan yẹn jókòó tó ń rákòrò. Àṣẹ kùtùkùtù òwúrọ̀ yìí ló ń gbé nǹkan náà dìde níwájú bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Mo gbọ́ pé ẹ gbọ́ o, pé bí àwọn ọ̀run bá lè sọ̀rọ̀ ògo Ọlọ́run tí òfurufú mú sí ọwọ́ rẹ̀ tó fi hàn, ó ní tí ọjọ́ dé tí ó fọ̀hùn, tí òòrùn sì dé tí òòrùn fi ìmọ̀ hàn, ó ní kò sí ohun kan tàbí èdè kan, ó ní níbi tí a kò gbọ́ ìró wọn. A fẹ́ gbúròó ògo tó ń rákòrò, ògo tí ayé ti tẹrí rẹ̀ bá, a fẹ́ gbúròó ẹ̀, ògo tó ń rákòrò níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Ògo tí a rò ń pé kò lè dìde mọ́, kò lè dìde mọ́. Ó ní gbọ́ eléyìí, tó bá jẹ́ ti ara kó di asán, tó bá jẹ́ ti ìmísí ọba onímájẹ̀mú tí máa jí ìfún ní ayé àti ọ̀run, tó bá jẹ́ ti ara kó di asán. Ó ní ohun tí mò ń gbọ́ rèé o, ọba kan ṣẹ̀ṣẹ̀ jẹ́, ó ní láìpẹ́ yìí, ó láì sọ fún ẹni kó gbàdúrà dáadáa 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 kí ìjókòó yẹn kó lè pẹ́ nídìí ẹ̀. Sáà báàrọ̀ tàkó Nàìjíríà ló lànà tẹ̀kọ́ àná èrè. Ó nítorí ọba tó kúrò lórí ibi tí ó jókòó sí, lóòótọ́ ó ti wàjà, ṣùgbọ́n ìjókòó tuntun tó jókòó léyìí, ó ní kó kún fún àdúrà gidigidi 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 gan. Ó lápẹ́ o, ó ní kó dẹ̀ lè pẹ́ títí láéláé níwájú Ọlọ́run ọba àti ènìyàn, níwájú ọba tí máa jí ìfún ní ọjọ́ ìkẹyìn. Ọ̀run á farahàn, àwọn kan dẹ̀ máa dìde ní ìlú yẹn tó máa farahàn. Ẹ jẹ́ kó kún fún àdúrà, ẹ jẹ́ kó kún fún àdúrà. Ta lọ́ba ayé níwájú ọba ọ̀run? Ta ni ọba ayé níwájú ọba ọ̀run? Ọba ọ̀run ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó ní ìjókòó ọba kan, ọba kan ṣẹ̀ṣẹ̀ jẹ, a ṣẹ̀ṣẹ̀ mú ọba kan sórí ìjókòó kan kó lákìyèsí ara. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, onímájẹ̀mú ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa lẹ́nu ọpẹ́ ní gbogbo ìgbà. Lágbára tí Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, ní agbára tí Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, iná ayé ò ní jó èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni olùràpadà, mo gbọ́ ń pé olùràpadà, olùràpadà, ọ̀run fẹ́ ra orílẹ̀-èdè padà. Ọlọ́run fẹ́ fi àánú gbà wá. Onímájẹ̀mú fẹ́ fi àánú gbà wá níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Má gbàgbé pé àyá ìní ọjọ́ àwẹ̀ ni fún ẹ o, tó ti wà nínú àkọsílẹ̀. Má gbàgbé o, níwájú ọba tí máa jí ìfún ní ọjọ́ ìkẹyìn. Ẹ jẹ́ á dìde, ẹ dìde, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin alóore, ìyá àdúrà àti bàbá àdúrà, ẹ dìde, ẹ lọ sọ ìsọjí kalẹ̀, ẹ lọ sọ ìsọjí kalẹ̀. Àkọọ́lẹ̀ ìṣubú àti jàǹbá tó wà ní orílẹ̀-èdè yìí, Ẹ̀jẹ̀ Jésù fẹ́ parẹ́. Ọ̀gbẹ́lẹ̀ ayé ẹni pabidà sọ́bídíré, ó mà fẹ́ parẹ́ níwájú bàbá, níwájú akabikálà, torí ẹ máa wò pé ibi báyìí ló yẹ kórílẹ̀-èdè yìí lọ, ọ̀tọ̀dẹ̀ níbi tí ó máa máa lọ. Ó ní ẹ gbọ́ eléyìí. Ẹ̀hẹ́n. Onímájẹ̀mọ́ Ọlọ́run àwọn ọlọ́run o, àríro àlá ológo àrà, Jésù Kristi, àṣírí iléeṣẹ́ kan máa tú. Iléeṣẹ́ kan wà, nǹkan jíjẹ múmu tí wọ́n ń ṣe sí ìta, ó dàbí ìgbà tí èèyàn bá ń ṣe nǹkan fẹ́ẹ̀kì tó dẹ̀ lè pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lára ní ìlú. Ọlọ́run máa gbé wọn jáde sí gbangba láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ lárábìnrin kan wà. Arábìnrin yìí tí mò ń wò yìí, ìlú òkè lélẹ́yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń jẹun níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń jẹun níbẹ̀. Bàbá mi ní kí n sọ fún yín pé gbogbo ọgbọ́n à ń ṣanra sí inú ẹran, ó ní kẹ́ ẹ dá dúró. Ègbé ní fẹ́ni tó wí nígbà tí Ọlọ́run ọba onímájẹ̀mú ìwé. Iléeṣẹ́ búkà ni, búkà ni. Kódà yàtọ̀ sí ìlú òkè, ó wà ní ilẹ̀ yìí. Ọgbọ́n tí ẹ̀ ń dá sí tí àwọn ènìyàn ń jẹ. Mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí, onímájẹ̀mú ní tẹ́ ẹ̀ bá dáwọ́ dúró láàrin ìjọ́ 7 sígbà tá a wà yìí, ẹ̀sìn gbangba ni búkà yẹn máa ṣe. Bá mi ló sọ bẹ́ẹ̀, mo gbọ́ ni. Tó bá jẹ́ ti ara kó di asán, tó bá jẹ́ ti Ọlọ́run ọba onímájẹ̀mú kíkí nínú ọ̀rọ̀ ẹ̀kan kò ní lọ láì má ṣe níwájú ẹ̀rí àlà ọba tí máa jíyìn fún. Ó lẹ́ jẹ́ kí ọpẹ́ yín kó pọ̀ ju ìbéèrè yín lọ, torí afẹ́fẹ́ tó ń fẹ́ dúpẹ́, ìrà tó rè ńlẹ̀ dúpẹ́, ewé orí igi náà sì dúpẹ́. Mo rán ọ̀rọ̀ jáde lórí gbogbo ojú àti etí tó ń gbọ́ mi lágbára tí Ọlọ́run bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, kí ilẹ̀ ìní kó tó ṣú, ilẹ̀ ìní yìí kó tó ṣú, ìṣẹ̀lẹ̀ ìyanu tó fi ní greatest testimony, ìṣẹ̀lẹ̀ ìyanu tó fi jáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́, ìṣẹ̀lẹ̀ ìyanu tí ayé ò fi bẹ́ẹ̀ jó, tí ó fi bẹ́ẹ̀ yọ̀, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run fi ṣàwárí èmi àti ẹ̀. Ọlọ́run fi ń ṣàwárí wa, ayérayé fi ń ṣàwárí wa, mẹ́ta lọ́kan fi ń ṣàwárí wa níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Bí ogun ayé rẹ̀ bá fẹ́, bí ogun ayé rẹ̀ bá kọ̀, lẹ́ni ni o kò ní dọ̀la, torí èní ni ìgbàlà ń wọnú ilé rẹ, èní ni ìyanu ń wọnú ayé rẹ, èní ni ìtúsílẹ̀ ń wọnú ayé rẹ, èní ni ògo ń wọnú ayé rẹ. Bí ogun ayé rẹ bá fẹ́, bó bá kọ̀, mo mi sọ nípa ogun ọlọ́jọ́ tó ti pẹ́. Àràbá ló kàràbá jì bó elimi. Ogun ọlọ́jọ́ tó ti pẹ́. Ológun wárápá kan ń wò mí, bá wà náà tẹ̀kọ́ ànájíríà là. Ológun wárápá kan, wárápá yìí àfi ṣe ni o, pé kólódì ẹ kó lè máa ṣẹ̀sín kiri. Kí ilé ní kó ti ṣú kó tó ṣú. Ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun ẹkún ìkọ̀kọ̀, ogun ẹkún ìkọ̀kọ̀ tí ń nà ẹ́ lọ́rẹ́, ogun ẹkún ìkọ̀kọ̀ tí ń nà ẹ́ lọ́rẹ́ lórí ọmọ, lórí ìgbésí ayé ara ẹ, lórí ọkọ, lórí ọmọ ọmọ. Ogun ẹkún ìkọ̀kọ̀, ogun ẹkún ìkọ̀kọ̀. Bí alágbára ayé bá fẹ́, bí wọ́n bá kọ̀, bí ìgbìmọ̀ wòlíì fẹ́, bí ìgbìmọ̀ àfáà fẹ́, bí ìgbìmọ̀ àwọn ẹni bí bá fẹ́, bí wọ́n bá kọ̀, kí ilẹ̀ ìní kó tó ṣú, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run tú ẹ sílẹ̀, ayérayé tú ẹ sílẹ̀, onímájẹ̀mú tú ẹ sílẹ̀. Ìtúsílẹ̀ ayérayé ń rìn lọ́wọ́lọ́wọ́ níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Ẹ tẹlẹ̀ jẹ́ẹ̀jẹ́, ilẹ̀ ń yọ̀. Nínú àwọn tí ilẹ̀ ó yọ̀ ṣubú, àtiwọ́ àti èmi a ò ní sí níbẹ̀. Àtiwọ́ àti èmi a ò ní sí níbẹ̀. Ẹ̀hẹ́n. Arábìnrin kan máa pa ọmọ onílé kan. Jọ ń torí Ọlọ́run, tó o bá pa pè mí, mo fi ẹ̀mí mímọ́ ṣẹ̀rí. Gbólóhùn tí mo gbọ́ ni, ó máa pa ọmọ onílé kan. Ó ti ń bá ẹgbẹ́ ilé tipẹ́tipẹ́. Ní òtítọ́, inú ilé lọmọ onílé ń gbé o.
Ṣùgbọ́n eléyìí àbọ̀dì ni. Ó dẹ̀ máa pa lé ní kì í ṣọ̀la. Èní ló máa pa kì í ṣọ̀la níwájú májẹ̀mú ọ̀run. Wàá pa ní èní májèlé tí ń bẹ́ẹ̀ gbénu lé ẹ̀mí àjèjì. Ẹ̀mí àjèjì májèlé. Ẹ̀mí àjèjì tí ń bẹ́ẹ̀ gbé inú ilé tó ń fara pamọ́. Lára wọn làwọn aláǹtakùn ńláńlá kan wà. Lára wọn làwọn eṣinṣin ọdẹ nínú alẹ́ wà. Ẹ̀mí àjèjì. Ẹ̀mí àjèjì yẹn máa jáde léni ni o. Mo gbọ́ ọ ni, ó máa jáde ní níwájú. Ọmọ kan máa graduate, ẹ má polongo ọmọ náà síta. Bẹ́ẹ̀ ni, ó ní ọmọ obìnrin ni. Ó ní ọmọ obìnrin ni. Ó lákọọ́lẹ̀ ìrìn àjò ayé ẹ̀ kò fẹ́ ariwo. Ó ní kódà gan bó bá di ọ̀rọ̀ ọlọ́kọ, ó ní ẹ má pariwo. Ẹ ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ fẹ́ ṣe àṣehàn. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má gbé ọmọ yìí bí ìgbà tẹ́ fẹ́ràn há ológbò lẹ́nu ni. Ó ní ẹ gbọ́ o, ó ní ẹ hó ìhó ayọ̀, ó ní kẹ́ ẹ dẹ̀ máa kọrin ìyìn sí Ọlọ́run ọba. Ó ní kí gbogbo ayé máa kọrin ọpẹ́ nítorí a ó gba ọpẹ́ láti fi yí ibi padà sí ire. Láti di ọpẹ́, a máa fi ọpẹ́, a fi yí ibi, a fi yí padà sí ire níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Mo gbọ́ orúkọ alábìnrin kan, orúkọ tí òkìkí rẹ̀ kàn káàkiri gbogbo ayé ni. Ọlọ́run ní kó o ṣọ́ra. Mi ní dá orúkọ yìí. Ó ní kó o ṣọ́ra o. Arábìnrin yóò ṣe nínú aláwọ̀ funfun o, nínú aláṣọ funfun o. Orúkọ tó rinlẹ̀ tó kárí ayé ni o. Ó máa jáde ìjáde kan pẹ̀lú arákùnrin kan, arákùnrin yẹn dẹ̀ máa dákẹ́ síbẹ̀. Mo fi ọ̀run ṣe ẹ̀rí, ẹ lọ kọ sílẹ̀. O ti ń jáde pẹ̀lú ẹ̀ tipẹ́. Ìkọ̀kọ̀ lẹ ti ń ṣe é. Ènìyàn kan ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi kú tú yín láṣìírí. Obìnrin tí mò ń sọ yìí, òṣèlú ni ẹ́. Tí n bá dárúkọ àti ìbẹ̀rẹ̀, ayé mọ ohun tó parí. Ṣùgbọ́n Bíbélì ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ò ń jáde ìkọ̀kọ̀ pẹ̀lú ènìyàn kan, olóṣèlú dẹ̀ ni. Jehovah Adonai, ẹja kúrò lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní promotion èní dà, ẹ̀yin tẹ́ ẹ ní promotion kóṣù tó parí, ẹ̀yin tí contract ó tẹ̀ lọ́wọ́, ẹ̀yin tí wọ́n sign ní pépà yín, níbo lẹ gbé wà? Ẹ̀yin oní visa yìí dà, níbo lẹ gbé wà? Ní orúkọ Jésù, ìbùkún wọnú ilé yín, àánú filé yín ṣèbùgbé, oore filé yín ṣebùgbé, ayọ̀ filé yín ṣebùgbé ní agbára Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni, agbára tí Ọlọ́run ọba ni, tó bá jẹ́ tènìyàn kó di asán. Agbára bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Mo rán ọ̀rọ̀ jáde, mo rán ọ̀rọ̀ jáde. Ah, oníwọ̀ntún kan rèé o, oníwọ̀ntún ni o. Ọ̀tọ̀ ni tí arábìnrin yẹn bá wá, ọ̀tọ̀ sì ni tẹ́ ẹ fẹ́ gbélé lọ́wọ́. Ẹ kì í ṣẹ̀ṣẹ̀ ṣe o, ẹ ti ń ṣe tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n tí ẹ bá gbé eléyìí arábìnrin yẹn lọ́wọ́, ó máa jẹ́ kí ẹ kábàámọ̀ lórí àwọn iṣẹ́ kan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn. Mo fìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹni tó ní mẹ́sẹ̀ẹ̀jì yìí kì í ṣàgbàlagbà, àfáà ni, yúùtù ni, yúùtù àfáà ni níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Tí mo rí àwòrán ẹ̀ báyìí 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 báyìí, mo rí àwòrán onítọ̀hún. Ẹ má dán wò sá. Mo rán ọ̀rọ̀ jáde sí gbogbo ojú àti orí tó ń wò mí pátápátá. Nínú àwọn tí a yóò pè pé ó yá wá gbé ẹrù yìí, ẹrù aburú tí wọn kò gbọdọ̀ gbé káàyàn mọ́lé, àtiwọ́ àtèmi a ò ní nípè nínú ẹ̀ lágbára tí Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́.
Ìbànújẹ́ yẹn kò ní wọlé tọ̀ wá. Ogun ìdílé kò ní borí wa mọ́lẹ̀. Ọ̀gá ńlá pátápátá, oní yúnífọ̀mù kan ń lọ. Oní yúnífọ̀mù ni. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yúnífọ̀mù, àṣìta àbọ̀n ò ní bà yín. Ní agbára ti ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ní ká jẹ́ kí orin ọpẹ́ kó gbẹnu wa kangan. Orin yìí kó gbẹnu wa kangan. Gbogbo ìjọ aláfíà funfun, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ eléyìí. Ọ̀run ní kẹ́ ẹ lọ́ọ́ gbé ìsọjí kalẹ̀ kákàkiri. Onímájẹ̀mú fẹ́ sọ àìmọye nǹkan jí. Ọlọ́run àwọn ọlọ́run fẹ́ sọ àìmọye nǹkan jí. Àpótí ẹ̀rí kan ni mò ń wò yìí. Mò ń rí àpótí ẹ̀rí kan. Mò ń rí àpótí ẹ̀rí kan. Àpótí ẹ̀rí kan mò ń rí. Bí àṣírí àpótí ẹ̀rí yìí báyìí ń bò lọ́wọ́lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Àpótí ẹ̀rí dáadáa tó kàn fáàmù wọn wà, ṣùgbọ́n àwọn àpótí ẹ̀rí kan bà àpótí ẹ̀rí kan jẹ́. Àpótí ẹ̀rí eléyìí tí mo rí yìí kò tí ì pẹ́ tẹ́lẹ̀ rí tó gba ẹ̀rí ẹ̀, ṣùgbọ́n ṣọ́ra, ṣọ́ra, o ò ní fọmọ dí. Ẹ ní ìfura kẹ́ẹ̀dẹ̀ lákìyèsí ara. Ẹ jọ̀ọ́, nítorí ìsìtọ́ Ọlọ́run, mo fi ẹ̀mí mímọ́ bẹ̀ yín. Ọlọ́run onímájẹ̀mú ọ̀run gbọ́. Ìjọ kan máa ṣe nǹkan kan tí yóò pa ẹ̀jẹ̀ sílẹ̀, tí ẹ̀yin kan máa wá tẹ ẹ̀jẹ̀ yẹn kọjá. Ẹ má tẹ̀ kọjá lọ́dún yìí o. Ẹ jọ̀ọ́, nítorí títọ́ Ọlọ́run ọba, a kì í ní bẹ̀rù ènìyàn ká ṣe Ọlọ́run ọba. Ìjọ kan máa ṣe ìjọ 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 sà, wọ́n máa ṣe nǹkan kan, wọ́n á dẹ̀ pa àgbò sílẹ̀ àbí kẹ̀ màlúù, ẹ máa wá tẹ̀jẹ̀ kọjá. Ẹ ti ń tẹ̀ tipẹ́, ẹ má tẹ̀ tọdún yìí. Bí ìlàkó ànádìríà ló là nátẹ́búdú ànádìríà là tátí kò gbọ́ mi dáadáa o. Ìjọ kan ni mo pè ó, ìjọ kan, ìjọ kan, ìjọ aláìníke, ìjọ ìkà. Wìrídà àbíraka údà iná jàrá mìíràn. Kí ló dé o tẹ́ẹ̀mí sẹ́bọ̀ àlejà? Ìjọ kan ni. Ẹ má fi tiyín kó bá àwọn ìjọ kan. Ṣé bàrà náà tẹ̀ kú mí Nàìjíríà? Ẹ máa pa bóyá màálùú lẹ máa pa àbágbò, ẹ sì ní kó máa tẹ̀jẹ̀ rẹ̀ kọjá. Wọn kì í ṣẹ̀ṣẹ̀ tẹ̀ kọjá tẹ́ ẹ bá ń ṣọdún yẹn, ṣùgbọ́n tọdún yẹn rọ̀ ni mà. Ẹ má jẹ́ kán tẹ̀ kọjá mà. Ẹ jọ̀ọ́ nítorí títọ́ Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mà. Ẹ ní rí ogun àkóbá àti àdábá. Ìjà tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá ń ṣàjọ̀dún yẹn máa ń dín àkàrà. Àkàrà tẹ́ ẹ bá dín ní ọdún yìí, tó bá dàbí irú ẹ jẹ́ ká jọ dán onímájẹ̀mú wò. Àkàrà ọdún yìí tẹ́ ẹ bá dín bí irú àkáwọ́ mọ́ sẹ́bùdú Nàìjíríà là, ẹ lọ gbé fáwọn oníbàárà ń ta o. Ẹ jọ nítorí ìtọ́ Ọlọ́run kí ọmọ ìjọ kankan má jẹ àkàrà yìí. Wọ́n máa tó bá sọ nǹkan di nǹkan mọ́ yín lọ́wọ́. Jehovah. Lóòótọ́ àjọ ọdún ni o. A ní fẹ̀mí ara wa di, àdẹ̀ ní fẹ̀mí àwọn ọmọ di. Bẹ́ẹ̀ la ní fẹ̀mí ọmọ ọmọ àtọmọ ọjọ́ di, àdẹ̀ ní fẹ̀mí alàgbàjọ di. Àkàrà tẹ́ ẹ bá dín lọ́dún yìí, ẹ gbé síta. Ẹ gbé àkàrà ọdún yìí síta. Ẹ má pín àkàrà ọdún yìí jọ fún jẹ. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ẹ má jẹ́ kí wọ́n tẹ ẹ̀jẹ̀ tí ọdún yìí mọ́lẹ̀. Mo fi àmì òróró yàn bẹ́ẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run ọba bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́. A ò ní rí àkóábá, bẹ́ẹ̀ la ní rí àdábá. Mo gbọ́ ni o. Ó ní ẹ gbọ́ eléyìí. Ó ní ọ̀pá kan rè lọ́wọ́ ènìyàn kan. Mo gbọ́ pé máa bí pé ìjẹun tá a fi rán ẹ ló fi ń ṣe. Ó ní wàá wá mú ọ̀pá dání, wàá máa sọ pé Olúwa wí pé ó níyẹn kan la fi rán ẹ. A ní kó o máa mu ní gbogbo ìṣẹ́jú àti ìgbà, nítorí Olúwa wí pé ó ní ibi ọ̀wọ̀ ló ń láti wà. Ẹ jọ gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá tẹ́ máa ṣe ìsún lọ́wọ́, tẹ́ tún máa fọ̀pá kọ́ ara, ọ̀pá fẹ́ kọ̀ yín sílẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Ẹlòmíà wá ọ̀pá ẹ̀tì, Bàbá mi ti ń gbé máa gbénu afẹ́fẹ́. Fúlágà ẹ má fúlágì o. Bàbá mi a máa gbé inú afẹ́fẹ́. Ẹ ń lo ọ̀pá ní àwọn ìlò kan tí ò yẹ kẹ́ ẹ lò. Ọ̀pá sì fẹ́ kọ àwọn kan sílẹ̀. Torí Ọlọ́run ọba ní ọ̀pá. Ọwọ́ ẹ̀ gangan ọ̀pá ni. Ọwọ́ ìmọ́lẹ̀ ta yà sí mímọ́. Ẹ má ti ọ̀pá bọ ìbọ̀kíbọ̀, ẹ sì má lo ọ̀pá ní ìlòkulò. Ẹ jẹ́ kí ọ̀pá wà níbi ẹni ọ̀wọ̀ níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Níwájú ọba tí máa jí ìfún ní ọjọ́ ìkẹyìn. Mo rí ògo òṣùpá tó tan ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, òṣùpá kan máa jáde ní inú ọdún yìí tí ìmọ́lẹ̀ rẹ̀ tí ó tàn tí aago 6 sí aago 7 tí ó wà dàbí ìpò ojú ọjọ́ yìí mọ́. Ọlọ́run ní tó o bá rí tó bá ká ẹ mọ́bikíbi kó o máa bẹ̀rẹ̀ sí tọrọ fún ìmọ́lẹ̀ ayérayé, ìtọ̀nà ayérayé. Mo gbọ́ ni, mo gbọ́ ni. Ẹ jọ̀ọ́ nítorí títọ́ Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́. Ẹ dá ọwọ́ àfúnjẹ ẹ dúró. Mo gbọ́ pé aláfúnjẹ kan ń wò mí lọ́wọ́lọ́wọ́. Òláfúnjẹ yẹn gan tún wá dúró lórí ọkọ nìkan, olótú wá dúró lórí àwọn ọmọ olórogún. Ọlọ́run ní kó o dáwọ́ dúró, mò ń gbọ́ ní o. Dá ọwọ́ dúró kó má bàa fọwọ́ ara rẹ̀ ṣera ẹ̀. Onímájẹ̀mú ló sọ bẹ́ẹ̀, àríro àlá ló sọ bẹ́ẹ̀, gbòǹgbòdìlé Jésè. Ṣe rí àwọn mọ́là tí wọ́n máa ń ṣẹ́wó kiri títì yẹn, tí wọ́n máa ń ṣẹ́wó kiri títì yẹn, kí wọ́n kún fún àdúrà kí akánimọ̀ kan má kà wọ́n mọ́, tí ó dẹ̀ gbẹ̀mí àwọn kan nínú wọn níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Mo gbọ́ pé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Ẹ gbé jáde, abẹ́ pẹpẹ ló wà níwájú mẹ́ta lọ́kàn. Abẹ́ pẹpẹ tí ẹ ò bá gbé jáde kí lè ní tó ṣú. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ nínú pẹpẹ kan tí ẹ̀sìn pẹpẹ yẹn ó sì jáde. Ọlọ́run ní òun ní olúgbòhùn ayé àti ọ̀run, Jehovah Adonai. Mo rí pẹpẹ, mo rí pẹpẹ ńlá, mo rí pẹpẹ tí wọ́n tan ìmọ́lẹ̀ sí orí ẹ̀, ṣùgbọ́n aṣọ pupa wé nǹkan kan ní aṣọ pupa tó wà ní abẹ́ pẹpẹ náà. Mo rí ní bidale kara jimbwa leta kẹ́ biduala. Ohun tí mo rí ni Ọlọ́run ò dẹ̀ nítorí tiẹ̀ fọ́jígì tèmi. Ẹ lọ yọkù o, àṣẹ olúgbòhùn ayé àtọ̀run gangan ti dé. Bẹ́ẹ̀ ni, ẹ lọ yọkù o, àṣẹ mímọ́ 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 Olúwa Ọlọ́run Elédùmarè. Ó ti sọ́ra rẹ̀ di àdàbà tí ó sọ̀kalẹ̀ sí àìmọye pẹpẹ. Ṣùgbọ́n bó ṣe dé pẹpẹ tiyín, ó dẹ̀ fẹ́ ẹ tètè yọ káṣẹ yẹn lè wọlé kanlẹ̀. Ó dẹ̀ fẹ́ padà. Àṣẹ àdàbà, àdàbà funfun, àdàbà ńlá, ó fẹ́ jókòó sí pẹpẹ o láti ṣe àwọn iṣẹ́ rere ni tí kì í ṣiṣẹ́ bí níwájú ọ̀run ayé àti tọ̀run. Ọlọ́run ní kíkà jẹ́ ká máa gbàdúrà, ẹ máa dú ọpẹ́ báyìí. Ayérayé ní ká máa dú ọpẹ́, onímájẹ̀mú ní ká máa dú ọpẹ́, ẹ̀rí Àlàó ní ká máa dú ọpẹ́, mẹ́ta lọ́kàn ní ká máa dú ọpẹ́. Nìkan dúpẹ́ gan, mo gbọ́ gbólóhùn pé nìkan dú ọpẹ́ gan, nítorí wọ́n máa lẹ́nu ọpẹ́. Onítẹ̀nu ọpẹ́ wọn ò sì ní korò. Ó ló máa dàbí àwàdà. Ó lé ẹdú ọpẹ́ gan, ó ní ẹdú ọpẹ́ gan, ó nítorí ẹ máa lẹ́nu ọpẹ́. A ó jọ ní ẹnu ọpẹ́, ẹnu ọpẹ́ wa ò dẹ̀ ní korò lágbára tí Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́. A máa rí àánú gbà, a ó rí ògo lò. Àbọ̀ Ọlọ́run máa wà lórí ayé gbogbo wa. Àbọ̀ Ọlọ́run máa wà lórí ayé gbogbo wa. Kí àwọn onítíátà kan lọ gbàdúrà dáadáa, ẹ lọ gbàdúrà dáadáa, ẹ lọ gbàdúrà dáadáa, ẹ lọ gbàdúrà dáadáa. Ẹ gbàdúrà dáadáa. Ohun ayọ̀ lẹ́ẹ̀ máa bára yín ṣe lọ́dún yìí. Ẹ ní bára yín ṣe ohun aburú. Ẹ dìde ìṣẹ́jú 5 ní fún kan nú yín láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á tẹrí ẹ̀ bá fọjọ́ kún ọjọ́. Ẹ lọ gbàdúrà dáadáa, ẹ lọ gbàdúrà dáadáa. Ara àánú gbà o, a máa rí ògolo. Ọ̀rẹ́ ayé ò ní nà wá o. Lágbára tí Ọlọ́run onígọ́sù, àbọ̀ Ọlọ́run máa wà lórí yín, àbọ̀ Ọlọ́run á wà lórí gbogbo wa pátápátá. Ẹ máa dú ọpẹ́, àlàáfíà Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀.
Ẹ jẹ́ á gbé omi sínú ìrì. Ah, omi ìrì. Aláàárẹ̀ kan wà, nǹkan rìn ní gbogbo nǹkan máa ń rìn ní ara ẹ̀ ni. Omi ìrì yìí, omi múmu ni o. Omi ìrì yìí ò kì í ṣomi ìwẹ̀, omi múmu ni. Omi múmu ni. Tá a bá fẹ́ mu omi, omi àgbọn la máa fi mú pẹ̀lú iyọ̀ díẹ̀ níwájú Ọlọ́run Ọba àti ènìyàn. Omi àgbọn àti iyọ̀ díẹ̀ pẹ̀lú Psalm 27, omi àgbọn pẹ̀lú iyọ̀ díẹ̀, ẹni yẹn nǹkan rìn ní ara ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbómi sínú inú ìrì lágbára ti Ọlọ́run Bàbá. Ìran rí kan ò ní sẹ̀kára kó má dẹ ilẹ̀. Ọlọ́run afárá dẹ̀yìn láṣẹ Ọlọ́run. A ó rí ògolo, a dẹ̀ rí àánú gbà. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù.